Yẹ kó rí mi ṣe tóbi báyìí. Mi ò, how do I put it now? Mi ò sí lẹ́wọ̀n o. Mi ò sí lẹ́wọ̀n.
Ẹ̀ka ẹ̀ka sàn, ẹ̀ka ilé àti ibi tí mo wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Lórí awuyewuye tó ń lọ lórí case Maureen Bádéjọ àti Olúkọ̀yà àti Pastor Sulaiman, if you notice, ọ̀bẹ̀yà náà àbíjẹta, Sahara Reporter ó jáde, ó ní MFM loyalist tó wà ní court tó try láti mú phone láti máa record gbogbo proceedings yẹn bó ṣe ń lọ. Wọ́n nígbà tí adájọ́ máa rí, adájọ́ dá dúró. Adájọ́ sọ pé kóun náà lọ fi 10 days gbára ní ọgbà ẹ̀wọ̀n. Ṣùgbọ́n ìyanilẹ́nu tó yanilẹ́nu jù ní pé àgbàtà post kìíní, arákùnrin tí wọ́n fi ẹ̀sùn yìí kàn tó pè ní loyalist Olùkọ́yà, ó message wa ní à wọn àti ní mọ́lẹ̀ o, mi ò sí prison o. Oníṣòwò rẹ ló wà nídìí màdàrú tó ń fẹ́ máa fi orí àmì ọ̀gbára tí ò fẹ́ káwọn èèyàn rí òkodoro ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní pé àsọ bóun ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, arákùnrin náà lè ń rí inú mọ́tò pẹ̀lú arábìnrin yẹn pé òun nílé yìí, òun wà òkè, kò sí nǹkan tó ń ṣe òun, kò wọ́n sí ní police station. So kí ìṣòro rẹ má máa mess case yẹ kó má máa fi orí àwọn èèyàn gbára wọn, because àwọn èèyàn ti believe Sahara Reporter, because orí Sahara Reporter náà làwọn náà ti rí 30 post ẹ̀ tá a rò pé bóyá nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn náà tí arákùnrin wá jáde láti wá yànnàná gbogbo bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ pé Sowore ló ń try láti manipulate n tó ń ṣẹlẹ̀, pé n tó ń ṣẹlẹ̀ ní pé kò sí nǹkan tó ṣẹlẹ̀ sí òun, wọn àmọ́ òun. Ṣùgbọ́n arákùnrin náà lórí page again, ó tún ní bóyá Maureen Bádéjọ ó ti lọ sí Kirikiri. Ẹ wò àti ẹ̀ tí wàá mọ èyí tó wá jẹ́ which is which báyìí. Please don't forget to subscribe, like and share. This is CrossBlog XTV. Drop your comment down below, drop your opinion down below. What do you think is really happening between both of them? Is it Sowore that is manipulating? Yeah, are they the one that is changing the narrative of the story? Èyí tó bá ṣàjẹmú ẹ̀ àmàtàmọ́lẹ̀ sí. Please, let's watch and listen to the victim.
Yẹ kó rí mi ṣe tóbi báyìí. Mi ò, how do I put it now? Mi ò sí lẹ́wọ̀n o. Mi ò sí lẹ́wọ̀n. Ẹ má dá wọn Maureen lóhùn o.
Ẹ má dá Fúnkẹ́ Àṣekún lóhùn o.
Ẹ má dá wọn lóhùn o.
Fúnkẹ́ Àṣekún àti Wálé Focus, ọmọ àlè, ọmọ ìyá wèrè, yálà ìyá ẹ ló máa ṣẹ̀wọ̀n.
Mi ò sí lẹ́wọ̀n o. Èmi rèé o. I'm in the car. I'm driving. Okay. Yes, I saw Maureen today. I saw her yesterday. I was with her at the station. Nobody detained me. This is me. I don't know how to make video, whatever. But naturally, I will write. So, but I needed to make this for clarification's sake, for the sake of this Ab ló ń pa wọ́n.
For people that have been calling.
They don't make all these lies. They can't hit.
They can't eat.
They can't hit. I'm not doing this for money.
They feed on lies.
It's all lies. I left them there. We left the lawyers and the lawyer that came from the UK. We left them there at the court. I'm in my car. Today is
Today is ṣé 10 kọ́ lè ní?
It's a Monday.
10, 10, èní náà ní 10.
But this is 6:36. What? Can times? Almost 7. Almost 7 p.m.
6:54.
6:54.
We are live at Sabo.
Live, This is Sabo.
Sabo. Ẹ switch sí Sabo, ẹ jẹ́ kó rí.
This is Sabo.
Because that idiot.
This is Sabo.
Focus Mickey, ọmọ àlè, olórí gbígbẹ.
This is Sabo.
He was saying we edited the picture.
Saying one, oh, edit the picture.
Idiot, Focus Mickey. Ṣé bó sọ pé edited picture ni? Okay, ó yá, òpònú. Òpònú, ó yá. Ó yá, tell us, is this also edited? Focus Mickey, alo stupid, ìwọ àti àwọn Fúnkẹ́ Àṣekún, ẹ wo báyé make yín, ajẹ́kẹ́ look stupid. We made you look stupid. This is Sabo. This is Sabo. This is Sabo. Can you see? People that are familiar with Sabo. So Focus Mickey, wá ṣàlàyé ibi tó ti sọ pé we edited the picture. Shame on you. Shame on you, Fúnkẹ́ Àṣekún and all Maureen Bádéjọ blog. Ẹ̀yin olórí burúkú tẹ̀ ń gbé news kiri. Àwa rèé o. He is not detained. Mr. Jola Osho is not detained. Àwa rèé. Sábò la wà. Maureen Bádéjọ àfilẹ̀ síbẹ̀ ni. She is a loser. Olóòórùn. Yálà ìyá yín, ìyá yín ló máa tì mọ́lé, bàbá yín ló máa tì mọ́lé. Àwa rèé, we are on our way home. Sábò ló ń pe bí, Èkó ló ń pe bí.
This is Sabo, I'm in the car.
Power pass power. Yálà ìyá yín, ta lẹ fẹ́ mú? Ẹ lè mú Mr. Jọlá Oṣó, wọn bí yín dà, ẹ̀mí ìyá yín ò gbé. Tí mi tún wà pẹ̀lú wọn, yálà ìyá yín ló wà pẹ̀lú wọn.
Olóòrùn.
So akọni kakọ clear ní gbogbo irọ́ tẹ̀ ń post tẹ́ ní wọ́n ti send Mr. Jọlá Oṣó lọ sí prison.
It's a lie, it's a big lie. Ziba ló ń sọ̀rọ̀. Ziba ló ń sọ̀rọ̀.
Wọ́n mọ̀ ẹ́ náà, wọ́n mọ̀ ẹ́.
Ọmọ bàbá Olúkọ̀yà ló ń sọ̀rọ̀. Mr. Jọlá Oṣó, ọmọ bàbá Olúkọ̀yà náà ni. We are not step, we are not, ah, ní dákẹ́ ní. Ó yá, mi ò ní sọ, ah, ní sọ púpọ̀ jù.
À ń bọ̀.
À ń bọ̀. Tẹ́ bá ń gbọ́, ó ń bọ̀ wá àti ìdè, à ń bọ̀. Mọ́rí Bádéjọ, ṣọ́ra yìí ẹ̀ wá dé court, ó wá act drama.
Ó ń sunkún.
Nigeria, help me. Ẹ jẹ́ ṣe drama. Nigeria, help me. They kidnap me. Olórí burúkú, you can sit online to defame people's character, to bully them online. Nǹkan tí yàrá ìyá ẹ̀ ò rí, tó ò rí, tó ń sọ pé ó rí. Ó wá dé court, ó wá gbé ẹ dé court, ó wá act film. Nigeria, they bully me. Ah, they kidnap me, they kidnap me ló sọ.
They kidnap me.
They kidnap me. I don't know where. Òun ò wọ pátá, òun ò wọ bra. Ọrùn ẹ̀ṣẹ̀ kò má wọ pátá, kò má wọ bra ni.
Àmọ́ gbà díẹ̀ ni.
Ṣàgbà nídìí ẹ ní ìwọ ló mọ̀ọ́mọ̀ tó wọ bra, tó wọ pátá náà. Ọwọ́ ń lò yẹn as kí ni pé they brought her naked to the court from where to where. Ṣé ń wáìnì ni? Ṣé ń wáìnì ni? Ọ̀dẹ̀ ọ̀dẹ̀ kọ́ lẹ̀ ń bá ta náà, àwa ta smart lẹ̀ ń bá ta.
Maureen Bádéjọ.
Maureen Bádéjọ, mo tún sọ fún ẹ, on your next hearing màá tún wá. Ṣó ti mọ̀ parí ra lẹ́nìí? Àríra lẹ́nìí, mo rí ẹ dáadáa, mo rí ẹ, mo rí ẹ. Mo kàn wọ ẹ báyìí pé ẹ máa wo lóòrùn, ẹ máa wo lóòrùn. Onípátá gígan tó máa jókòó online tó ń bú bàbá Olúkọ̀yà 24/7. Àṣìírè ò ní kú re. Mo rí ẹ lẹ́nìí gan-an. Mi ò rí ọlá, mi rí ẹwà.
Kò sọ́wọ́ lára ẹ o. Kò bá sì kúrò
Mi rí ọlá lára ẹ, mi rí ẹwà, ẹwà péyàn tiẹ̀ dé láti èèyàn dé láti ìlú òyìnbó. Olórí burúkú, she looks unkempt, ẹlẹ́nu ṣíkọ̀t. Ó yẹ ẹ tún sọ pé rọ́ ni o. Ẹ jẹ́ sáré ṣò kíní Unilag kíní ẹ̀ olóbùkún yín. Ṣé prison lélẹ̀? What is this? Ìkòròdú Road. Ṣé ti rí Fúnkẹ́ Àṣekún? Olùlẹ̀ olùlẹ̀ olù. Esther Àjọkẹ́, ṣé kò fẹ́ dáa fún ẹ? Ṣó lórí burúkú ni ẹ? You are asking if these ones are Christian too. Òfo ló máa ṣe àṣìírí.
Babaláwo.
Àṣì no, we are not Christian. Because we are Christian, we should keep quiet. Kò ní dáa fún yín sẹ́, gbogbo yín tẹ́ ẹ support àwọn olórí burúkú, àwọn aláyé bàjẹ́ yẹn. Èpè ni máa gbé yàrá ìyá yín ṣe yìí. Tó bá bí ìyá ẹ̀dá kó máa bọ̀ wá sórí péjì mi. Ẹ fẹ́ kú nìyẹn. We are just here to clear the air pé Mr. Samuel wasn't, yeah, he wasn't detained, neither was he sent to prison. Èyí tó kù, ìyálà ìyá yín kẹ́ lọ́ máa momi sí ẹ ní kúre. Ó yá, ẹ tún wo Mr. Samuel.
Èmi rè o.
Àwọn rèé, wọn ò kú o, wọn ò dè wọ́n mọ́lẹ̀ o.
Èmi rè o.
Ó yá, ẹkún yín ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ó dàbọ̀.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.